Eléyìí tún ga o, ẹ tún wá wo eléyìí, ó ga o. Obìnrin kan ní o, ó ta ọmọ ẹ̀, ọmọ ọdún 1.5, ó ta ní ₦600,000. Ìgbà tó ta ní ₦600,000 tán, ẹ wá gbọ́ ohun tó fowó ṣe o. Ó lóun jẹ gbèsè, pé òun lọ fowó san gbèsè ní o. Ẹ gbọ́ bó o ló ṣe jẹ́ o, bó o làṣírí ṣe tú o, bó o ní ọwọ́ àwọn ọlọ́pàá ṣe tẹ̀ ẹ́. Ẹ̀yin èèyàn, eléyìí mọ̀ tún lágbára. Ìpínlẹ̀ Ògùn náà mọ̀ tún ni. Tẹ́ ẹ bá máa gbélé yìí, ìpínlẹ̀ Ògùn. Tẹ́ ẹ bá máa gbọ́ tọ̀hún, ìpínlẹ̀ Ògùn. Obìnrin tọmọ rẹ̀ ọdún 1.5 ní ₦600,000. Bó o ló ṣe jẹ́, bó o ní ṣùṣe kú, tọ́bẹ̀ ṣe bòkú, tọ́bẹ̀ ṣe bù ú. Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ o, kí n tún yànnà náà. Latest update ni bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn kí èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó. Òun la mọ̀ ti gbọ́ wípé obìnrin kan nípínlẹ̀ Ògùn nílùú Ṣàngó ni o. Obìnrin ọ̀hún jẹ́ ọmọ ọdún 33, ìyẹn 33 years. Wọ́n porúkọ ẹ̀ ní Ọláìdí Adékúnlé. Ẹ gbọ́ ń tán ló ṣẹlẹ̀ ni. Wọ́n lárábìnrin yìí ó ta ọmọ ẹ̀, ìyẹn ọmọ ọdún 1.5, ó tà ní ₦600,000. Àwọn ọlọ́pàá wá ń bi léèrè wípé kí ló ṣẹlẹ̀, kí ló dé tó fi di pò ń bá a débi pò ń ta ọmọ rẹ̀? Ẹ wá gbàlàyé tó ṣe o, ẹ wá gbọ́ ohun tó sọ o. Eléyìí ga o. Ẹ wò ó, ìròyìn rèé o, ìròyìn rèé. Arábìnrin tí wọ́n porúkọ ẹ̀ ní Ọláìdí Adékúnlé yìí, ó mọ̀ lọ́kọ rẹ̀ ló mọ̀ lọ́sàgọ́ ọlọ́pàá nílùú Ṣàngó. Ọkọ rẹ̀ a máa jẹ́ Núrẹ́nì, Núrẹ́nì ní o. Òun ló lọ sí àgọ́ ọlọ́pàá nílùú Ṣàngó, ló lọ fẹjọ́ ìyàwó ẹ̀ sùn. Ó ní wípé ẹ̀yin ọlọ́pàá, ìyàwó mọ̀ ló ń lọ sékòó, ló mọ̀ gbọ́mọ lọ. Ìgbà tí ó dẹ́kọ̀ọ́ tó padà wálé, kò bá gbọ́mọ wálé. Òun bá ń bi wípé bó ló gbọ́mọ lọ, bó lọmọ ṣe rìn. Ó ní kò dáhùn lóhùn o, pé di gan rèé tó ń ṣe wá ságọ́ ọlọ́pàá. Ìgbà táwọn ọlọ́pàá gbọ́ ọ̀rọ̀ yìí náà wá wò wípé kí ló lè ṣẹlẹ̀? Ńgbà tárákùnrin tí ó sọ̀rọ̀, ó ní ọmọ òun tó jẹ́ ọmọ ọdún 1.5, olórúkọ àmọ́ jẹ́ Moridiat Rasaki. Ó ní lóókọ ọmọ tòun. Ó ní ṣùgbọ́n ìyàwó ń lọ sékòó, ó dé, òun bá bí ọmọ tó gbé lọ, ibo ló gbé sí? Ó ní kò mọ̀ dáhùn lóhùn, pé di gan rèé o tó ń ṣe wá ságọ́ ọlọ́pàá. Ìgbà táwọn ọlọ́pàá sì gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí, báwọn ọlọ́pàá bí wọ́n ṣe pa kìtì mọ́ra nìyẹn. Ìyẹn CSP Dairu Salem ló bá kó gbogbo àwọn ọmọ ẹ̀ sọ̀dí, gbogbo àwọn ọmọ ẹ̀ tó kó sọ̀dí, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí nìyẹn o. Bọ́wọ́ ṣe gan arábìnrin yìí nìyẹn o. Ìgbà tọ́wọ́ gan Adékúnlé, ọwọ́ gan níbàámọ̀ ń kà bòròbòrò. Ńgbà tó dé level kan, ó ní ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ ṣe mí jẹ́jẹ́ ní tó ṣẹlẹ̀ rí. Ó nígbà tó ń fi lọ sílùú Èkó, ó lòun lọ ń ta pure water, pure water ló ń kiri ta. Ó ní ṣùgbọ́n nígbà tó ń wà lẹ́nu iṣẹ́ pure water yìí, tó ń kiri pure water ta, ó ní gbèsè kan sì ń bẹ lọ́rùn tó owó gbómúlé láńtà tó ń gbà lọ́wọ́ àwọn microfinance tí wọ́n sì ti ń yọ̀ ń lẹ́nu, tí wọ́n ń pariwo lé lórí pé bóun ò bá tètè lọ wá owó wá, ń táwọn ó fojú nǹkan ẹ̀mí òun ò ní gbé. Ó lóun wá rò pé bó lòun ti fẹ́ rówó, bó lòun ṣe fẹ́ ṣègbé ayé òun. Ó nígbà tó ń kiri pure water, lọkùnrin kan ló ń bá pàdé ẹ̀ o, bóun ló ṣàfihàn, ló ṣàtọ́nà òun o, ló bá introduce òun sóbìnrin kan. Olóbìnrin yìí gangan òun ló ra ọmọ lọ́wọ́ òun o. Ó ló ra ọmọ ní ₦600,000, wípé owó ọ̀hún lòun fi lọ san gbèsè èyí tó ń jẹ àwọn microfinance. Ọkọ ẹ̀ bá lanu wípé mò wá ń bi ọ́ látijọ́ yìí, ọ̀ sọ̀rọ̀, ọ̀ sọ̀ nǹkan kan, bó o lo ṣe bá sọ pé ó ta odidi ọmọ ní ₦600,000. Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀ torí pé léyìí tó lágbára kọ́lọ̀ mọ́ kó wa yọ o. Ìyá ọmọ tọmọ ní ₦600,000, ó ló ń jẹ gbèsè, kó ń lọ gbowó gbọ́múlé láńtà, páwọn tó fẹ́ gbowó lọ́wọ́ òun wọ́n ń yọ̀ lẹ́nu pé di gangan rèé. Òun ò sì ní kò síbi tó ń ti fẹ́ rówó. Ibi tó ń ti rò nìyẹn wípé ṣe bó ń lọ́mọ tó ń lè ta, wípé dìrè yìí wọ́n sì kọ̀nẹ́ẹ̀tì òun mọ́bìnrin tí ó rọ ọmọ, wípé obìnrin kan ló ra ọmọ o lẹ́kọ̀ọ́ lọ́wọ́ òun, ó sì kó ₦600,000, ó kó lè lọ́wọ́. Pówó yìí gan-an lòun wá kó o tóun fi lọ san owó gbọ́múlé láńtà tóun gbà lọ́wọ́ àwọn microfinance. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti wá sọ̀rọ̀, wọ́n ní ìwádìí tó lágbára ń lọ lọ́wọ́lọ́wọ́, wípé kódà obìnrin tí ó ta ọmọ fún yìí, pé àwọn tí ń wọ́nà bọ́wọ́ àwọn ó ṣe ṣe kíni, bọ́wọ́ ó ṣe gan. Ìlú Èkó ló ti ta mọ́ o, láàrin ìpínlẹ̀ Ògùn sípínlẹ̀ Èkó. Ẹ̀rí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ńgbà téèyàn bá ti bá a débi kéèyàn máa tọ́ ọmọ.
Kọ́lọ́n kó mọ̀mọ́ kó wa yọ ni o. Eléyìí tún gbẹnu tán o. Ẹni tó wá jẹ́ adelé ọlọ́pàá, kódà ẹni tó kàn tiẹ̀ jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Alàgbà Oyèyẹmí, ó mọ̀ sọ̀rọ̀. Ó ní ó mọ̀ jọni lójú wípé obìnrin tó bímọ ẹ̀, ọmọ jòjòló, ọmọ tí ò dá nǹkan kan mọ̀, ó sì tà á. Èèyàn kan náà sì wà, ó sì kówó lẹ̀, ó wá ra odidi ọmọ ní ₦600,000. Wọ́n níṣẹ́ ìwádìí tó lágbára ti ń lọ lọ́wọ́ láti lè jẹ́ kí ọwọ́ tẹrú gbogbo kọlọ̀rọ̀ sí ẹ̀dá bẹ́ẹ̀ tó ń ra ọmọ, wípé bẹ́ẹ̀ wàá mọ̀ ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ẹni tó wá jẹ́ adelé kọmíṣánná ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn DCP Babakura Muhammed, ó ní àṣẹ arúbìnrin yẹn, ẹ tètè mọ́ gbé lọ, ẹ bá ń gbé lọ sọ́dà àwọn SCID, ẹ ibi tí wọ́n ti ṣètè ráyè ṣe investigation dáadáa, ìyẹn State Criminal Investigation Department. Ó níbẹ̀ ni o kí wọ́n gbé lọ, wípé káwọn lè tètè ṣe iṣẹ́ ìwádìí kó tó di pọ́ ọmọ òun ó rìn jìnnà, káwọn lè tètè gba ọmọ padà, àtẹni tó rọmọ, àtẹni tó tọ́mọ, pé gbogbo wọn pátá lọ́wọ́ àwọn ó kàn. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ròyìn eléyìí, ẹ gbọ́ bò ló ṣe rí lára yín. Ṣé nǹkan kan ó yẹ kó ṣẹlẹ̀ sábíàmọ́ kó wá wò wípé kó ń ta ọmọ òun ní solution? Àní mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Obìnrin tó tọmọ nípínlẹ̀ Ògùn, Ṣàngó, Ṣàngó gangan leléyìí ti ṣẹlẹ̀ o, Ṣàngó ló ti ṣẹlẹ̀. Kọ́lọ́wọ́n bó mọ́ kó wa yọ. Kẹwàá lè mọ gbádùn gbogbo àwọn ìròyìn báyìí àtàwọn ìròyìn míì káàkiri tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ má wàá gbàgbé o láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti tẹ subscribe yẹn, kíní kan ń bẹ níwájú ẹ̀ tó dàbí agogo báyìí, ẹ tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, yóò gbọ́ option kan wá, all bẹ̀ ní kẹ́ ẹ rọra gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, gbogbo àwọn ìròyìn káàkiri àti gbogbo ètò tá à ń ṣe nílé iṣẹ́ wa ń bí lẹ́nu lórí ọ̀fẹ́ tẹ́ mọ́ gbádùn lóòrèkóòrè. Ẹ subscribe, ẹ share ẹ. Ẹ̀yin èèyàn, ó tọ ọmọ tó bínú, ọmọ ọdún kan àbọ̀ ní ₦600,000. Bó ló ṣe rí lára tiyín? Ẹ fi comment yín, ẹ máa fi sábẹ́ fídíò yìí, kẹ́ bá wa pín pẹ̀lú gbogbo èèyàn. Ẹ wò ó, èmi tún ní fi tó yín létí ni o, kò ní jù báyìí lọ lórí eléyìí. Báwọn nǹkan míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún jó mọ́ dọ́dọ̀ yín. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.